I was in the bush running from Fulani men. They were attacking our village. I escaped into the forest. Now I'm hiding under this tree in the rain. I can hear them getting closer. I have to run. The Fulani, they're still chasing me. The Fulani are coming. I can't stop running.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Mọ̀rẹ́ ṣeun o, ẹ̀yin ènìyàn wa. Ìròyìn ayọ̀ la mú wá fún wa lọ́sàn-án yìí o. Ìròyìn ayọ̀ la mú wá, ìròyìn ayọ̀ la mú wá o. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ o, láti iye ọjọ́ yìí tí wọ́n ti mú wọn. Ah, Elédùmarè, ẹ wo àwọn lẹ bá wa ń wò yìí o. Wọ́n ti fi wọ́n sílẹ̀ o, wọ́n ti gba ìtúsílẹ̀ wọn o. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Bí ẹ ṣe darapọ̀ mọ́ wa, ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ máa bá wa pín ètò wa. Elédùmarè ṣeun. Ìròyìn ayọ̀ la mú wá yìí o. Ìròyìn ayọ̀ leléyìí o. Wọ́n ti gba ìtúsílẹ̀ o, wọ́n ti gba ìtúsílẹ̀ o. Ah, ìyá olùkọ́, olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́, wọ́n gba ìtúsílẹ̀. Freedom at last, freedom at last. Ìṣèyí Mákindé, Ààrẹ Tinubu, gbogbo Afẹ́nifẹ́re, gbogbo ọmọ Yorùbá tí ò sinmi, tí ò wo, tí wọn ò sùn lórí wípé sẹ́ẹ̀ àní àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ yìí, wọ́n gbọ́dọ̀ gba ìtúsílẹ̀. Ah, gbogbo wa pátá àní dààmú o. Hey, a ò ní bọ́ sọ́wọ́ ajínigbé, a ò ní bọ́ sọ́wọ́ agbénipa o. Gbogbo wa tá a dúró tán wípé Ṣèyí Mákindé, bring back our children. Ààrẹ Tinubu, bring back our children. Gbogbo yín pátá ni a kí. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, gbogbo ẹgbẹ́ májẹ̀kóbàjẹ́, gbogbo aláàánú mẹ̀kúnnù tó dúró tán wípé kò yẹ kí nǹkan máa lọ báyìí. Báwo ni wọ́n á kọ̀ ṣe wọlé tí wọ́n á dẹ̀ kó àwọn ọmọ lọ́mọ nílé ìwé? Báwo ni olùkọ́ á ṣe lọ sílé ìwé táwa di wípé ó lọ, ó lọ, kò padà wá sílé lọ́wọ́ àwọn agbésùmọ̀mí? Ẹ wo Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ agbẹnusọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣẹ́rí pé òun gan ó ti tweet ẹ̀, ó nìyẹn lórí Twitter ẹ̀ ti rí. Kì í ṣe ìròyìn òfégè o, ìròyìn bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, breaking news la mú wá fún wa yìí o, wípé àwọn ọmọ ilé ìwé, ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ìwé girama tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti gba ìtúsílẹ̀ o. Ẹ jọ̀ọ́, Gómìnà Ṣèyí Mákindé, ẹ ṣáà bá wa kó wọn lọ ilé ìwòsàn. Ẹ dákun, bí wọ́n ṣe fi wọ́n sílẹ̀ yẹn, ẹ bá wa ṣe ìwòsàn tó péye gidi, ẹ bá wa ṣe fún wọn o. Torí wọ́n ní ìròyìn ò tó àfojúbà, ẹni bá ṣojú ẹ̀ ló lè sọ. Àwọn tí wọ́n lọ tí wọ́n dé, àwọn ló máa mọ nǹkan tójú wọn rí o. Èní ló kù ọjọ́ 5 ló kù kó pé oṣù 2 gẹ́rẹ́gẹ́. Èní ní ọjọ́ 10 oṣù keje 2026. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ yìí, wọ́n jí wọn kó ní ọjọ́ 15 oṣù kẹfà, ọjọ́ 15 oṣù kẹfà 2026 ni wọ́n jí wọn kó, ṣùgbọ́n wọ́n fi wọ́n sílẹ̀ ní ọjọ́ 10 oṣù keje 2026. Ó kù ọjọ́ 5 kó pé oṣù 2, ọmọ ọdún 1, ọmọ ọdún 2. Àwọn ọmọ wọ̀nyẹn lẹ́ ń wò lọ́dọ̀ òbí wọn yẹn o. Àwọn lẹ́ ń wò yẹn o. Wọ́n ti dọ́dọ̀ òbí wọn o. Ee, abiyamọ o, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, a ní fojú sunkún ọmọ wa.
President, sir.
Àwọn lẹ́ ń wò yìí o.
We are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hands. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you. Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Okay.
You see your sister, okay? Don't worry. You see Sister, okay?
Ṣe bá wa gbọ́, àwọn òbí wọn nìyẹn o.
Thank you, Jesus.
Àwọn òbí wọn nìyẹn.
The den of terrorists. It's not quite clear which
Thank you, Jesus. Thank you, Jesus.
where this den is located, but the important thing is that all of the school children abducted from schools in that local government area of Oyo State known as Orire have now been recovered from the den of terrorists.
Thank you, Thank you, Jesus.
And we will keep updating you as we get more on that story. And of course, you can watch Newsnight later tonight at 9 p.m., where that story will be comprehensively covered.
Ẹ̀yin ènìyàn wa, bí ìròyìn yẹn bó ṣe ń lọ lẹ́kùnrẹ́rẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun là ń mú wá fún wa. Nígbà tí mo ju àwòrán wọn nísìnyí, mo ń rí comment lórí Facebook wípé àwọn nílò source ẹ̀, àwọn wo ló gbé, báwo ló ṣe ṣẹlẹ̀, is this true, is it confirm? Confirm ni o. Ó yẹ kẹ́ ẹ ti mọ orí ìkànnì Àṣàkẹ́ TV wípé a ò kì í gbé ìròyìn òfégè níbẹ̀. Ká tó gbé nǹkan tàbí ká tó kọ síta, a ti ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, fídíò ẹ̀ á ti wà lọ́wọ́ wa. Tá bá tẹ̀ ju àwòrán ẹ̀, á ti ní fídíò ẹ̀ sọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè confirm, is it true, is it lie? True ni o, no be lie o. Wọ́n ti fi wọ́n sílẹ̀ o. Adúpẹ́ o, adúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀, ẹ ṣeun o, tẹ́ bá wa kó àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ o, tẹ́ ẹ jẹ́ kó dàbí ọ̀rọ̀ Chibok. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé olùkọ́ tí wọ́n bẹ́ lórí o. Ṣèyí Mákindé, olùkọ́ tí wọ́n bẹ́ lórí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wọn. Wọ́n níyàwó, wọn nọ́mọ, wọn nẹ́bí o. Ah, eléyìí tó ṣẹlẹ̀ yóò lágbára gidi ni ní ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, wọ́n bẹ́ orí olùkọ́. Ní ìgbà tí wọ́n wá fi àwọn tó kù sílẹ̀ báyìí, ṣe mọ̀ wípé èmi yìí máa ti jẹ́ ọjọ́
To see your hand. Thank you very much.
fún ìyàwó olùkọ́ tí wọ́n bẹ́ lórí.
Every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Okay.
Àwọn ọmọ lẹ ń gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn o.
You see your sister, okay? You see your sister, okay? Don't worry. You see your sister, okay?
Àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, òun ni
Were apparently,
Thank you, Jesus.
ìyá yẹn ń sọ.
To a note here, recovered
Thank you,
A dúpẹ́ wípé ọlọ́mọ padà rí ọmọ.
from the den of terrorists. It's not quite clear which where this den is located, but the important thing is that all of the school children abducted from schools in that local government area of Oyo State known as Orire have now been recovered from the den of terrorists.
Thank you, Jesus. Thank you, Thank you, Jesus.
And we will keep updating you as we get more on that story. And of course, you can watch Newsnight later tonight at 9 p.m., where that story will be comprehensively covered.
Okay. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, gbogbo wa báyìí ni ọ̀rọ̀ yìí jọ wá kàn báyìí wípé ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, gbogbo wa ló jọ kàn, wípé nǹkan ò gbọ́dọ̀ máa lọ bó ṣe ń lọ yìí o. Kí ọmọ lọ sílé ìwé láti ọjọ́ 15 oṣù kẹfà 2026, kí òbí, bàbá, ìyá, kí wọ́n ṣẹ̀ máa fi ojú gan ní ọmọ wọn lẹ́ni ọjọ́ 10. Ẹ jọ, ṣé nǹkan tó dáa ni? Ẹ ti wá rí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí, wọ́n fi play politics ni, politics gidi leléyìí. Ṣó wá dáa kó jẹ́ pé ọmọ mẹ̀kúnnù lẹ fi ń ta tẹ́tẹ́ òṣèlú? Ṣó dáa kó jẹ́ àwọn ọmọ kò lè yàn, àwọn ọmọ lọ́mọ tó yẹ pé ọmọ míì, abẹ́rẹ́ ni wọ́n fi gán aṣọ iléèwé ẹ̀? Ọmọ mi gan kò jẹun lọ lọ́jọ́ tí wọ́n jí wọn gbé yẹn, tí ìyá sọ fún wípé kó sáré lọ, tó bá jáde jẹun á wá jẹun, kí wọ́n dẹ̀ wá lọ bára wọn níbi tí wọ́n ti bára wọn. Ẹ jọ̀ọ́, ṣé bí a ṣe fẹ́ máa tẹ̀síwájú lélẹ̀ nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin àgbààgbà lọ̀rọ̀ yìí kàn o, gbogbo lọ́balọ́ba, lóyè lóyè, gbogbo ẹ̀yin governor, Ẹ̀yin senator, ẹ̀yin rep, torí eléyìí tẹ́ ẹ ṣe yìí báyìí, kí wọ́n bá lè máa pàtẹ́wọ́ fún yín wípé àṣebígbà tí wọ́n kó àwọn ọmọ lọ ní ilẹ̀ Yorùbá, ṣèbí wọ́n gbà wọ́n sílẹ̀. Ṣé ó tiẹ̀ yẹ kí wọ́n kó àwọn ọmọ lọ? Ìbéèrè ni o, torí a ti ń rí tẹ́ ẹ ti ń sọ wípé ẹ ìgbà tí wọ́n ń kó àwọn ọmọ lọ ní Borno, ìgbà tí Chibok, ṣé wọ́n rí wọn gbà? So ẹ fẹ́ máa wá fi eléyìí kẹ́ ẹ fi máa gba, wọ́n fi máa pàtẹ́wọ́ fún yín wípé wọ́n kọ́ ọmọ lọ, ẹ gbà wọ́n sílẹ̀. Ṣó tiẹ̀ yẹ in the first place kí wọ́n kó àwọn ọmọ lọ, àwọn kéékèèké nílé ìwé? Ṣó yẹ? Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n lẹ́ni àdúpẹ́ wípé ìyá principal, a máa bá yín yọ̀ o. Ìyá oníyàá, ẹni ẹlẹ́ni, ṣé kẹ́yàn ti jẹ̀bi ni wípé òun jẹ́ olùkọ́? Ṣé kí olùkọ́ ti máa dára ẹ lẹ́bi wípé à kí ló tẹ̀ jẹ́ kóun lọ sílé ìwé gan? Kí ló jẹ́ kóun tẹ̀ yan iṣẹ́ olùkọ́ láàyò? Kí ló jẹ́ kóun tẹ̀ sọ wípé òun fẹ́ máa kọ́ àwọn ọmọ? Ṣé kán ti máa wá dára wọn lẹ́bi ni? Ṣé ẹ ti wá rí báyìí wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí, wọ́n ba ètò ẹ̀kọ́ jẹ́? Àwọn ọmọ wọ̀nyí báyìí, tó bá di ọ̀la tí wọ́n múra fún wọn kí wọ́n padà wá lọ sílé ìwé, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó rí ní ọkàn wọn? Ṣé àwọn ọmọ tẹ́ ń wò yìí, kí wọ́n wọṣọ fún wọn tó bá di àárọ̀ la wípé o ó yẹ wá máa múra kẹ́ máa lọ ilé ìwé yín, kí lẹ rò bóyá àwọn ọmọ wọ̀nyí máa sọ? Ṣé wọ́n á lè finú fídọ̀, inú wọn á dùn, wọ́n á máa sá kiri pé ó yá, ilé ìwé yá? Àwọn ọmọ tẹ́ ń wò yìí, kẹ́ ẹ wo nǹkan tẹ́ ẹ ti create, tẹ́ ẹ ti kó sí wọn láyà, tẹ́ ẹ ti kó sí wọn lọ́pọlọ. Àwọn ni wọ́n mọ nǹkan tójú wọn ti rí. Àwọn ni inú fídíò ìbára rí i pé wọ́n ń jiwọ́, wọ́n ń rẹ́rìn-ín, ẹni bà ló mọ̀. Ìyá tí wọ́n sọ̀rọ̀ nísìnyí, principal, àwọn ló ti mọ nǹkan tójú wọn rí. Wọ́n ní ìròyìn òótọ́ àfojúbà, ẹni tó bá ṣojú ẹ̀ ló lè sọ. Àwọn ni wọ́n ti mọ nǹkan tójú wọn ti rí lábẹ́ àwọn agbésùmọ̀mí níbẹ̀. Ṣó dáa? Àwọn ọmọ kéékèèké, ọmọ kò lè yàn, tí wọn ò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ jọ dé sí pẹ̀lú àwọn Fúlàní. Ṣé irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ṣó bójúmu? Ṣó dáa? Ṣé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ó lè mú ìlọsíwájú dé bá inú ìlú gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí adarí? Ṣùgbọ́n a dúpẹ́ lẹ́ni o wípé wọ́n fi wọ́n sílẹ̀ o. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń kó bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọn ò padà fi wọ́n sílẹ̀. Ẹlòmíì gan, tó bá fi wọ́n sílẹ̀, ọjọ́ kejì nǹkan míì á ti ṣẹlẹ̀. Ìmíì gan, wọn ò kí ń rí wọn kó pé. Ṣùgbọ́n ìròyìn tá a sì rí yìí náà báyìí, bọ́n ṣe kó wọn síta, àwòrán tá a rí leléyìí o. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n bẹ́ olùkọ́ lórí o. Ìyàwó olùkọ́ tí wọ́n bẹ́ lórí àtàwọn ọmọ, àwọn náà á máa rí àwòrán yìí o. Wọ́n á rí fídíò yìí o wípé ah, wọn ò bá jọ fi bàbá àwọn náà sílẹ̀ báyìí ni o. Ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n bẹ́ wọn lórí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má gbàgbé ìdílé olùkọ́ tí wọ́n bẹ́ lórí o. Ṣèyí Mákindé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, olùkọ́ tí wọ́n bẹ́ lórí, wọ́n níyàwó, wọn ní ọmọ o. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, olùkọ́ tó jẹ́ olùkọ́ ìṣirò, mathematics, tí wọ́n bẹ́ lórí, ẹ má gbàgbé wọn. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ kó jáde yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa kó wọn lọ sílé ìwòsàn kí wọ́n ṣe àyẹ̀wò fún wọn fínífíní, kí wọ́n rí ìtọ́jú tó péye. Ẹ má kọ̀ sọ pé wọ́n ti fi wọ́n sílẹ̀ kí wọ́n gba kàkà àwọn òbí wọn máa lọ. Ẹ bá wa kó wọn lọ sílé ìwòsàn. Kí ọmọ wà nínú igbó fún 50 ọjọ́ ó lé, nínú ẹ̀fọn, nínú òjò, nínú oòrùn, nínú gbogbo ẹ̀. Àbó níbì kan tẹ́ kó wọn pamọ́ sí ni? Ṣó ní inú ilé kan tẹ́ kó wọn pamọ́ sí nínú igbó Ọ̀yọ́ National Park ń bẹ̀ ni? Àyàfi tó bá jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ bá wa ṣe ìwòsàn tó péye fún wọn, ó ṣe pàtàkì o. Ẹ káàbọ̀ sórí ètò wa o. À ń rí comment yín o. Bàbá mi Àrólé, ẹ káàbọ̀. Bàbá Akírógun Ọ̀ṣun, akíyín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ bá wa pín ètò yìí lórí YouTube. Lórí YouTube, ẹ bá wa pín wípé a kú oríire o, a dúpẹ́ o, a dúpẹ́ o, a dúpẹ́ o. Wọ́n ní ajá tó relé ẹkùn tó bọ̀, a kì kú oríire ni o. Ká kí wọn kú oríire ni o. Ọ̀pọ̀ ni wọ́n jí gbé tí wọn ò fi wọ́n sílẹ̀, tí wọ́n pa wọ́n o. Wọ́n bẹ́ orí olùkọ́ o.
Ṣùgbọ́n àwọn tí wọ́n padà jáde yìí náà, ká kí wọn kú oríire. Àbí kí ni? Báwo ni ká ṣe kí wọn? Ká kí wọn kú oríire ni wípé ó padà yọ̀ lọ́kàn wọn, wọ́n padà fi wọ́n sílẹ̀. Congratulation. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa kọ́. Bàbá mi, ẹ ṣeun. Bàbá wa Àlùkò Israeli, wọ́n ní congratulation lórí TikTok, lórí YouTube. Ẹ jọ̀ọ́, bá wa máa kọ́ bẹ́ẹ̀, congratulation o, wọ́n ti fi wọ́n sílẹ̀ o. Tó dẹ̀ yẹ kí gbogbo wa ẹ máa rò bóyá Àṣàkẹ́ ló ní gbogbo àwọn ọmọ tó wà ń bẹ̀. Òkè lọkàn mi wà, àti jẹun gan dìṣòro. Onítọ̀hún gan ó ti já láyà, gbogbo egungun àyà onítọ̀hún ló ti yọ síta lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí. Ìrònú ò tó rònú wípé áá, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ẹ báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Báwo ni kí ni kí lẹ fẹ́ kí wọ́n fẹ́ fún wọn jẹ? Ọmọ tó wà lábẹ́ olùkọ́ ẹ̀ gan, ẹ̀ abẹ́ òbí ẹ̀ gan, bí òbí bá jáde àbí tó rí ọmọ níṣẹ́jú 2, àyà òbí á ti kó sókè. Ká má wàá sọ 50 ọjọ́ ó lé. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi tí kì í ṣe abiyagba, ó gbọ́dọ̀ ní ìtara wípé a ọmọ màlá sọ yìí, ọmọ tí àwọn èèyàn kan ń fowó tọ́tọ́tọ́ ń wá tó ò rí, òun lẹ́kọ̀ọ́ fi ń tàfàlà yìí, lẹ̀ ń kó sọ́wọ́ àwọn ajínigbé. Gbogbo ẹ̀dá tó wojú Olúwa, lágbára Ọlọ́run, Ọlọ́run á pèsè ọmọ gidi fún yín. Àwọn tó dẹ̀ ti bí náà, ẹ ò ní yàgàn alẹ́ lágbára Elédùmarè. Ṣùgbọ́n wá kù sọ́wọ́ àwọn adarí wa wọ̀nyí lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Gbogbo wa lójọkọ̀, a gbọ́dọ̀ lo eléyìí náà ká tètè yá máa fi pariwo sí wọn létí, torí àwọn agbésùmọ̀mí wọ̀nyí, wọn ò kí ń ṣe ẹ̀kọ́ kí wọ́n dáwọ́ dúró. A ò ti mọ ibi tó ti kàn. Òun la fi sọ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ wípé gbogbo ilé ìwé pátá ló yẹ kí wọ́n tì pa, gbogbo òbí pátá ló yẹ kó jáde síta, ká má fi ṣe ẹni bà ló mọ̀. Gbogbo wa pátá ni ọ̀rọ̀ yìí kàn nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lẹ́ni èní tó jẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 10 oṣù keje 2026, wọ́n fi wọ́n sílẹ̀ o. Àwọn ẹlẹ́bàá wa ń wo àwòrán wọn yìí o. Olùkọ́ sọ̀rọ̀ o. Ṣe pé látìgbà tó ti ń ṣe fídíò, aṣọ tí olùkọ́ ń wọ̀ náà ní aṣọ kan yẹn láti ẹyọ ọjọ́ yìí, ṣùgbọ́n wọn ò kí máa ń ṣe àfihàn àwọn ọmọ iléèwé. Olùkọ́ àti arábìnrin tó jẹ́ olùkọ́ kejì yẹn ni wọ́n máa ń ṣò, wọn ò kì í ṣò àwọn tó kù. Ṣùgbọ́n ẹ ti fi wá rí i pé confam, àwọn ọmọ tí wọ́n jí kó, àwọn lẹ̀ ń wò yìí o. Wọ́n tiẹ̀ ti ra bisikíìtì sí wọn lọ́wọ́. Ẹ̀ orí mi ò, ẹlẹ́dàá mi ò, Elédùmarè, wọ́n ti fún wọn ní bisikíìtì jẹ ẹ́ láti èyí ọjọ́ yìí. Ah, ẹ̀yin ọba, ẹ̀yin ìjọba, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Mákindé, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Irú àwọn nǹkan wọ̀nyí kò bójúmu kó máa ṣẹlẹ̀ láwùjọ. Orílẹ̀-èdè wo lẹ rí pé wọ́n ti ń wọnú ilé ìwé lọ ń kó ọmọ bí eléyìí? Orílẹ̀-èdè wo kí wọ́n wọnú ilé ìwé? Àwọn ọmọ ọmọ ló yẹ kí ètò ààbò gan wà fún jù, because àwọn kéékèèké ni wọ́n, wọn ò mọ nǹkan kan. Ẹ wo, ẹ wo, ẹ wo irú ẹgbẹ́ ọmọ yìí báyìí tí wọ́n ń jí gbé. Ẹ wo àwọn ọmọ kéékèèké wọ̀nyí, over 50 days tó ń rí ìyá sójú. Ká kí àwọn òbí wọn o, a kí yín o, gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ lọ́mọ tí ó jẹ́ pé àwọn ọmọ yín ni wọ́n jí gbé yìí, a kí yín o. Àtàwa òbí tá à ń gbóhùn sáfẹ́fẹ́, tá à ń pariwo, tá à ń fẹ̀ fún tọ́tọ́tọ́, gbogbo wa la kí o. A ní dààmú o, torí kò sí ẹni tó bá jẹ́ abiyamọ tí kì í ṣe abiyagba tí ọ̀rọ̀ àwọn ọmọ yìí tí kò ní mú láyà, tí kò ní ronú ẹ̀ wípé àà, etí wo ló ti ń gbọ́ ọmọ ọdún 1? Ṣé àwọn ọmọ tó yẹ pé wọ́n ṣe ọmú gan ò tí ì já lẹ́nu wọn? Ọmọ mi yìí mọ ọmú, ọmọ tó dúró yìí bá ọmọ léyìí ó yìí mu ọmú tó bá gbọ́ ọmú sí lẹ́nu. Ẹ wo àwọn ọmọ tó jí gbé, ẹ wo àwọn ọmọ tó jí gbé. Ah ah, ilẹ̀ Yorùbá, a nílò láti sowọ́pọ̀, a nílò láti sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Ká sowọ́pọ̀ gidi wípé irú nǹkan wọ̀nyí kò gbọdọ̀ máa ṣẹlẹ̀ lọ báyìí bó ṣe ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ jẹ́ adarí, ẹ̀yin tí ẹ jẹ́ olóṣèlú, ẹ dákun, ẹ má fi mẹ̀kúnnù, ẹ má fi play political. Ẹ dákun, ẹ fi eléyìí ṣe àṣemọ, ẹ má jẹ́ kí irú ẹ̀ kó ti wáyé mọ́. Ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín o. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kò lè yàn. Ẹ wo orú olùkọ́ yẹn báyìí, inú ìrònú lẹ máa kó ìyàwó wọn àtàwọn ọmọ sí gan lọ́jọ́ èní báyìí, torí wọn á ti rántí bàbá wọn dà báyìí. Ṣèbí àwọn tí wọ́n jọ jí wọn gbé leléyìí, bàbá wọn dà báyìí.
Àwọn olùkọ́ tẹ̀ ń wò yìí báyìí, ṣé tó bá di ọ̀la, ṣé wọ́n á lè kó aṣọ sọ́rùn pé àwọn padà ń lọ sílé ìwé lọ kọ́ ọmọ báyìí? Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn wa, àwọn olùkọ́ tó fi sílẹ̀ yìí, ṣé tó bá di ọ̀la, ṣé wọ́n á mú aṣọ wọ̀ pé àwọn tí ń padà lọ sílé ìwé lọ ń kó àwọn ọmọ? Àwọn lọ ń kọ́ àwọn ọmọ, ẹ̀rù ò ní máa bà wọ́n? Àti di ṣọ́ọ̀kì mú gan, ṣé kò ní máa bà wọ́n lẹ́rù báyìí? Torí àwọn ló ti mọ nǹkan tójú wọn rí. Obìnrin nínú igbó, obìnrin á ṣe nǹkan oṣù o, wọn ò pààrọ̀ pátá, wọn ò pààrọ̀ aṣọ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí olóṣèlú, ẹ níyàwó, ẹ lọ́mọ o, ẹ lọ́mọ obìnrin o, ẹ mọ bí ẹ ṣe ń kẹ́ wọn, ẹ mọ bí ẹ ṣe ń gẹ̀ wọ́n o. Ẹ wá wo àwọn ọmọ lọ́mọ, àwọn èèyàn tẹ́ sọ wípé ẹ ń darí ìlú lé lórí, àwọn èèyàn tẹ́ sọ wípé ẹ torí ẹ ń ṣe ìjọba, ẹ bá débẹ̀, ẹ ṣe ná, ẹ ṣomi, iléèwé ọ̀fẹ́, ètò ọ̀fẹ́, kinní kan ọ̀fẹ́, òun rèé o. Àwọn ọ̀fẹ́ ọ̀fẹ́ nǹkan tẹ́ túbọ̀ ń fún ará ìlú leléyìí o. Ẹ̀yin náà ẹ fi ṣírò ara yín o. Ẹ má torí ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ òṣèlú kẹ́ ẹ bà ìlú jẹ́, ọ̀rọ̀ òṣèlú kẹ́ ẹ kó ará ìlú sínú hílàhílo, inú fu ẹ̀dọ̀ fu àìnífọ̀kànbalẹ̀. Irú àwọn nǹkan báyìí kò yẹ kó máa tẹ̀síwájú o. Ẹ̀ ń ba ìlú jẹ́, ẹ̀ túlù ṣe o. Àwa àásò òdodo níbi tá a wà ń bí o. Ẹ̀ túlù ṣe o, torí ìròyìn burúkú níjọ́ tá a gbọ́, kò sẹ́ni tó lè sùn, kò sẹ́ni tó lè jẹun pé wọ́n kó ọmọ lọ ní ilé ìwé ìjọba ìbílẹ̀ Oríire, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyá mi, Ọlọ́run ló yọ ìyá kan, wọn ò bá ṣubú níbi tí wọ́n ti sáré lọ tọ̀. Eré tí wọ́n sá lọ báyìí, wọ́n lọ tọ̀ ni. Bó ṣe mú wọn lára wípé ẹ kí lẹni ó ṣẹlẹ̀, àwọn ọmọ olè náà kó. Torí kò dìgbà téèyàn bá kó jẹ́ péyàn lèèyàn bí, téèyàn bá jẹ́ òbí gidi, wà ní ìtara ọmọ. Ọmọ là ń sọ yìí. Gbogbo ìlú wọ́n máa mójútó ọmọ ni. Kí ló wá dé, ẹ̀yin adarí ilẹ̀ Yorùbá, tẹ̀ ń fi àwọn ọmọ ọlọ́mọ, tẹ̀ fi ń play political, tẹ̀ fi àwọn ọmọ ọlọ́mọ, tẹ̀ fẹ̀mí wọn ń tàfàlà? Ṣùgbọ́n a dúpẹ́ o, wọ́n ní thank God o, alhamdulillahi o, a dúpẹ́ o, victory at last. Bẹ́ẹ̀ ni, freedom at last o. Báyọ̀ Ọ̀nànúgà, 70 years old man, ìjọ tí wọ́n jí wọn gbé, kò tweet ẹ o. So èní báyìí tí wọ́n fi wọ́n lẹ̀, adúpẹ́, àwọn ló kọ́kọ́ tweet ẹ̀. Wọ́n ní finally all the kidnapped pupils and teacher in Oríire Ọ̀yọ́ have been rescued by our security agency. Ṣé ń gbọ́? So àwọn security agency yín yẹn, níbo ni wọ́n wà láti ọjọ́ yìí? Ṣé security agency ló fi wọ́n lẹ̀ àbí ẹ pay ransom? Ẹ jẹ́ á mọ̀ bó ṣe jẹ́ o. Ẹ má fi ọ̀kan pamọ́ fún ará ìlú o. Ẹ jẹ́ ká mọ̀ bó ṣe jẹ́. Ń gbọ́, Ṣèyí Mákindé, Báyọ̀ Ọ̀nànúgà, wọ́n ní àwọn security agency yín ló lọ rescue wọn. Ṣé ẹ sọ ransom ni àbí wọ́n lọ ta tí wọ́n lọ́rùn, wọ́n jọ kó fúnra wọn kóbakóbakóba? Ó tẹ̀lé pé àwọn kan máa sọ pé aṣáàdì pé wọ́n ti fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn strategy eléyìí tí wọ́n ń lò yìí, tí wọ́n bá continue báyìí, ó ń ba ìlú jẹ́ ni o. Torí ẹ kàn lè máa wọlé kẹ́ máa kó àwọn ọmọ, kẹ́ ẹ máa tọ́ka síbi tí wọ́n ti kó ọmọ torí òṣèlú. Òṣèlú bó ba ọpá bó ba òbú lẹ́sẹ̀ tẹ́ ẹ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Báyọ̀ Ọ̀nànúgà, ìjọ tí wọ́n jí àwọn ọmọ gbé, ẹ̀ tweet ẹ o. Tẹ́ bá tweet ẹ, a challenge yín kẹ́ ẹ gbé síta wípé ní ọjọ́ 15 oṣù kẹfà 2026 tí wọ́n jí àwọn ọmọ gbé ní dédé aago 8:30 sí aago 9, ẹ gbé Twitter yín jáde pé ṣé ẹ tweet ẹ wípé wọ́n gbé àwọn ọmọ lọ o, bring back our children. Kò sọ́yọ́ tí mi kì í kọ́ ọmọ ìkọ́ lánàá, ẹ lọ wo orí ìkànnì mi, bring back our children. Báyọ̀ Ọ̀nànúgà, agbẹnusọ fún ọ́fíìsì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n lẹ́ẹ̀ní báyìí, adúpẹ́, wọ́n ní finally all the kidnapped pupils and teacher in Oríire Ọ̀yọ́ has been rescued by our security agency. Èèó, ṣé Báyọ̀ Ọ̀nànúgà tẹ̀lé wọn wọgbó lọ gbé wọn lẹ̀ ẹ́? Àwọn Chinese tó wà nínú igbó Ọ̀yọ́, oríṣiríṣi àwọn nǹkan àlùmọ́nì tó wà ń bẹ̀ ń kọ́ ẹ́? Ẹ̀yin olóṣèlú, gbogbo àwọn nǹkan àlùmọ́nì, àwọn ọmọ wọ̀nyí ló yẹ kó máa jèrè ẹ̀. Àwọn nǹkan àlùmọ́nì tó yẹ kí àwọn ọmọ wọ̀nyí máa jèrè, ìyà lẹ fi ń jẹ wọ́n. Àjọ ní gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ẹ kó Chinese sí nínú igbó yẹn ni.
Inú igbó tí wọ́n ní ẹ kọ́ village kékeré kan síbẹ̀, àwọn kan ń ṣòwò káràkátà ń bẹ̀. Àṣírí gbogbo yín ti tú o. Àákọ̀kọ́kọ́ mú ètò yìí wá ká fi dúpẹ́ wípé ẹ ti ẹ̀ ṣe é tẹ́ bá wa fi wọ́n sílẹ̀ o. Ṣùgbọ́n àwọn Chinese tẹ́ ẹ kó sínú igbó Old Ọ̀yọ́ National Park, tẹ́ ẹ ń wakùsà gbogbo Kìṣí, gbogbo Ṣakí, gbogbo ilẹ̀ Ọ̀yọ́ pátá tẹ́ ẹ ń wakùsà, ìlú òdẹ̀ ṣe ń rí. Kì í ṣe pé bóyá omi ló wà, kì í ṣe pé bóyá ọ̀nà lẹ fi ṣe, kì í ṣe pé bóyá ilé ìwòsàn lẹ fi kọ́. UCH nìyẹn, wọ́n ń já iná wọn. So pẹ̀lú gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ẹ kó àwọn Chinese síbẹ̀ yẹn ń wà náà, ẹ lè lo owó ẹ̀ láti tú ìlú ṣe, ẹ lè lo owó ẹ̀ láti kọ́ ilé ìwòsàn ọ̀fẹ́ fún ará ìlú, ẹ lè lo owó ẹ̀ láti fi kọ́ ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ tí wọ́n kó. Àwọn ọmọ wọ̀nyí, wọn ò lọ ilé ìwé ọ̀fẹ́ o, òbí wọn ń san owó o. Bó tẹ̀ jẹ́ pé public school ni, òbí wọn ń san owó, kì í ṣe ọ̀fẹ́ o. Kò sí iléèwé public school kan tó jẹ́ ọ̀fẹ́ nínú ìlú yẹn o. Wọ́n ń sanwó o. Pẹ̀lú pé wọ́n ti ń san owó, ẹ ti kó wọn lọ. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe kó wọn lọ, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe kó wọn padà wá. Ẹ dẹ̀ dájúdájú àwọn ọmọ wọ̀nyẹn lo 50 ọjọ́ ó lé. Ẹ tẹ̀ sọ wípé òkè ó lẹ́yìn ọ̀sẹ̀ kan kí wọ́n fi wọ́n lẹ̀ o. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Afẹ́nifẹ́re o, gbogbo ará ìlú tó sinmi. Bó tẹ̀ yẹ pé àwọn kan kókó jábele ni wọ́n fi ṣe, kálukú lómi ṣe tirẹ̀. Ẹlòmíì ò tẹ̀ mọ̀ bóyá wọ́n kó ọmọ, kò tẹ̀ kàn wọ́n. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá à ń tẹ̀ mẹ́nu wípé bring back our children. Ọmọ tiyín náà ò ní sọnù, ọmọ ò ní kú mọ́ yín lójú lágbára Ọlọ́run. Ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí, ẹ ò ní mọ sàárè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde tán lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí, tá a sinmi lọ́sàn-án lóru lórí ìkànnì wípé àníṣe ẹ máa fi àwọn ọmọ wọ̀nyí sílẹ̀ ni, ẹ fi wọ́n sílẹ̀ ni. Èyí tó bá fẹ́ ṣe òṣèlú nínú yín, ẹ kọjá lọ síbi tẹ́ ẹ kó àwọn ọmọ yín sí, ẹ lọ kó àwọn ọmọ yín wálé kẹ́ ẹ wá fi play political. Kì í ṣe àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ wo àwọn òbí yẹn wípé hey, láti yọ ọjọ́ yìí, láti yọ ọjọ́ yìí, ìrètí pípẹ́ a máa ṣọkàn láàárẹ̀. Òbí tó ní kọ́mọ lọ léèwé, ó pẹ́ ju aago 11:30 ọmọ ti dé. Ló wá di 50 ọjọ́, ló wá di wípé wọn ò rọ́mọ ẹ́. Ọlọ́kọ ò rọ́kọ, ọlọ́mọ ò rọ́mọ, aláya ò ráya rẹ̀. À ìyá principal, àbáyín dúpẹ́ o. Principal ìyá Rachel Alamu, ẹ kú oríire o. Ẹ jẹ́ bá wa máa kọ́ síbẹ̀ wípé congratulation o, congratulation o, àbáyín yọ o. Ọkọ principal, Mr Alamu, bàbá ni bàbá yẹn. Jọ tí wọ́n ṣe fídíò báyìí, ah, ẹ fi mọ̀ wípé ọkọ̀ akin gan ni wọ́n fi dúró bí wọ́n ṣe dúró yẹn. Ọkọ̀ akin ni wọ́n lò. Àdúpẹ́ wípé ẹ̀yin náà ẹ dúró tán lágbára Ọlọ́run Elédùmarè, àjọ dúró ti gbogbo wa o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ wípé a ò gbọ́dọ̀ dákẹ́. Yorùbá bọ̀, wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ máa ké tọ̀tọ̀ntọ̀ só etí àwọn adarí wa yìí, torí wípé ìlú tó ò bá ti sí ètò ààbò kì í sí ìlọsíwájú níbẹ̀. Ìlú tí ò bá ti sí ètò ààbò, ètò ọrọ̀ ajé ibẹ̀ máa ń dẹnu kọlẹ̀ ni. Ìlú tí ètò ààbò ò bá ti sí, kì í sí ìfọ̀kànbalẹ̀ níbẹ̀. Ta ni ọkàn ẹ̀ balẹ̀ nínú ìlú yẹn? Kò sí, kò sẹ́ni tọ́kàn ẹ̀ balẹ̀. Bó o lọ́mọ sílé ìwé, ìwọ gan fúnra ẹ̀ wàá jẹ́ oníṣòwò káràkátà, ṣé ò ní kúrò nílé? Bó o jẹ́ oníṣòwò káràkátà, wàá jẹ́ àgbẹ̀, ṣé ò ní lọ sóko? Oko ò ṣe ń lọ mọ́, ọjà ò ṣe ń lọ, odò gan ò ṣe ń lọ. Ọmọ ò lè rán ọmọ pé ọmọ lọ bẹ́ẹ̀ pọn mi wá lódò, ẹ̀rù á máa bà ẹ́ ni. Ṣó dáa? Ṣó dáa? Adènà ọmọ Yorùbá wà ń bẹ. Bó tẹ̀ yẹ pé gbogbo ẹ̀ náà politics ni wọ́n fi play. Tó bá máa jáde báyìí, wọ́n máa sọ pé à bàbá wa ti wọ́n ti gbà wọ́n o, bàbá wọn ti gbà wọ́n o. Politics ni wọ́n fi ṣe, wọ́n fi play political ni. Politics, pure politics ni. Ṣùgbọ́n balẹ̀ máa sọ wípé ẹ gbà wọ́n gbà tán jí wọn gbé. Mo ní ṣó tiẹ̀ yẹ kí wọ́n jí wọn gbé débi pé ẹ lọ gbà wọ́n kọ́ jí wọn gbé? Ṣó yẹ kí wọ́n tiẹ̀ jí wọn gbé rárá rárá láwọn ọmọ ọlọ́mọ tó lọ sílé ìwé?
Àwọn ọmọ tiyín níbi tí ẹ kó wọn sí ní UK, ní Canada, ṣé wọ́n ń jí wọn gbé níbẹ̀? Mo béèrè ní o. Gbogbo ẹ̀yin olóṣèlú pátá, látòrí councillor lọ dórí president, àwọn ọmọ títí yín, mo ní ṣé wọ́n ń jí wọn gbé níbẹ̀? Tí wọ́n bá ń jí wọn gbé níbẹ̀, ṣé ẹ máa kó àwọn ọmọ yín lọ síbẹ̀ ni? Ṣé ọkàn yín á balẹ̀? Ìmí nínú yín, ọdún 4 kì í rí ọmọ ẹ̀ sójú. Òṣèlú ni wọ́n face. Lẹ́yìn kí wọ́n sọ̀rọ̀ lórí aago parí, wọ́n ti lọ sọ wọ́n nù sí Amẹ́ríkà, wọ́n á ra lé síbẹ̀ fún wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀ síbẹ̀ fún wọn. Ìmí ò fojú rí ọmọ ẹ̀ rí. Ìmí nínú wọn tó ti bí ọmọ, wọn ò fojú rí rí. Wọ́n ṣàti owó ṣàti wà, wọ́n ti lọ ra lé fún ní Canada, lamẹ́ríkà, ibẹ̀ ló máa wà. Àwọn tí wọ́n kọ́ ṣá wà nínú ìlú kan máa ṣòṣèlú lọ ni. Ṣé tí ibi tẹ́ ẹ̀ ń ra ilé sí, tẹ́ ẹ̀ ń kó àwọn ọmọ tiyín sí yẹn, tí ètò ààbò ò bá sí ń bẹ̀, ṣé ọkọ̀ tiyín á balẹ̀? Ẹ kàn lè fi àwọn ọmọ yín síbẹ̀ ọdún 1, ọdún 7, ẹ̀ kì í rí wọn sójú? Ṣé ẹ fi wọ́n síbẹ̀? Kí ló wá dé? Ìlú tẹ́ ẹ ti wá rí àwọn owó yẹn tẹ́ ẹ fi lọ ń fi àwọn ọmọ tiyín sí òkè òkun yẹn, kí ló wá dé tẹ́ ẹ ò wá tún ìlú yẹn ṣe? Torí gbogbo iléèwé táwọn ọmọ yín lọ, àwọn nǹkan àlùmọ́nì tó yẹ kẹ́ ẹ lò fún àwọn ọmọ wọ̀nyí, òun lẹ̀ ń lò fáwọn ọmọ títí yín o. Àwọn ọmọ tó ti wá ní nǹkan àlùmọ́nì, àwọn ni wọ́n ti wá ń jí gbé. Ṣó dáa? Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dáa? Gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣòṣèlú, gbogbo president àbí councillor àbí rep ló jẹ́ ni àbí senator nìyẹn ni, gbogbo ilé tẹ́ bá tẹ̀ jẹ́ níbẹ̀, mo ní ṣó dáa? Ṣé léyìí ṣó dáa? Irú eléyìí tó ṣẹlẹ̀ yìí tí àwọn ọmọ lọ́mọ, ọmọ kò lè yàn, ṣó bójú mu? Ṣó bójú mu? Bóyá ká sọ wípé ẹnu pọ̀ fún yín, ojú ká yín mọ́ lẹ́torí fi wọ́n sílẹ̀. Àdúpẹ́ wípé àwa náà a ò sinmi, a fi yín lọ́rùn sílẹ̀, à ń jáde fún yín lójoojúmọ́. Bring back our children ni. Eléyìí ò bójú mu. Ẹ yé fi ará ìlú play political. Kò dìgbà tẹ́ ẹ bá fi ará ìlú play political kẹ́ ẹ tó débi tẹ́ ẹ fẹ́ dé àbí kẹ́ ẹ tó jẹ nǹkan tẹ́ ẹ bá fẹ́ jẹ. Èyí tó bá dẹ̀ fẹ́ fi ọmọ ṣe political, kó lọ kó ọmọ ẹ̀. Ọmọ ọmọ tiyín náà wà lókè òkun. Ẹ wo àwọn ọmọ lọ́mọ, ẹ wo bí nǹkan tí irun ti dà sí wọn lórí, aṣọ kan láti yọ ọjọ́ yìí. Ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ dẹ̀ wà nínú National Assembly ńbẹ̀, ẹ dẹ̀ ń jẹ, ẹ dẹ̀ ń mu, ẹ ń lọ party, ẹ ń dagbádá bolẹ̀ ńbẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ dẹ̀ wà nínú igbó. Ṣó dáa? Ṣó dáa? Ṣèyí Mákindé, gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ẹ kó Ṣáínà tì, gbogbo àwọn tẹ́ ẹ kó síbẹ̀ yẹn náà, àwọn náà wọ́n ń lo àwọn agbésùmọ̀mí for their own protection. Ara àwọn nǹkan tó ń fa àìsí ètò ààbò gọ́gọ́gọ́ nìyẹn. Torí nǹkan àlùmọ́nì, ẹ̀ ń gba ilẹ̀ lọ́wọ́ àwọn àgbẹ̀, ẹ̀ ń lé àwọn àgbẹ̀, ẹ̀ ń sọ̀lú dahoro, torí ẹ mọ̀ wípé àwọn ìlú tẹ́ ẹ̀ ń sọ dahoro yẹn, nǹkan àlùmọ́nì wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ti wá kó àwọn agbésùmọ̀mí síbẹ̀, àwọn tó wá ní ìlú wọn sá kúrò, ẹ wà ráyè máa wa kùsà yín. Ṣé bí ẹ ṣe fẹ́ ṣèlú leléyìí? Mo béèrè ní o. Ṣé bí ìlú ṣe fẹ́ tẹ̀síwájú rèé? Ṣé bí ìlọsíwájú ṣe fẹ́ dé bá inú ìlú rèé? Ẹ ń bàlú jẹ́, ẹ̀ túlù ṣe o. Ìṣẹ̀dá àwọn ọmọ wọ̀nyí kò ní súre fún yín o. Olùkọ́ tí wọ́n jí gbé, tí wọ́n bẹ́ lórí, ìṣẹ̀dá Ọlọ́run ló mọ irú ègún tí arákùnrin yẹn máa gé kó tó bẹ́ orí wọn. Ọlọ́run ló mọ ọ̀rọ̀ kan tó máa jáde lẹ́nu wọn. Àwa ní ìlú ò dáa. Báwo ni ìlú ṣe fẹ́ dáa? Ìlú tí wọ́n ti ń bẹ́ orí aláìṣẹ̀, tẹ́kọ̀ ń bẹ bẹ́ẹ̀ ní bẹ́ àgbàdo, tí wọ́n kàn ń bẹ́ fẹ́ú. Ẹni tí wọ́n bẹ́ lórí yẹn, ṣé kò ní ẹlẹ́dàá? Ṣé kò ní ẹlẹ́dàá títí ẹ̀? Ta ló wà ń bẹ̀? Ta ló mọ nǹkan tí wọ́n bá ẹlẹ́dàá wọn sọ nígbà tẹ́ bẹ́ wọn lórí? Àwa ní ìlú ò dáa. Ilé ìjọsìn lọ́tún, mọ́ṣáláṣí lósì, ìgbàlẹ̀ lọ́tún, gbogbo ẹ̀ pọ̀, síbẹ̀síbẹ̀ ìlú ò dáa. Báwo ló ṣe fẹ́ dáa? Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù, ẹ̀mí aláìṣẹ̀ tó ń lọ lójúmọ́ kò kéré. Ara àwọn kan tí ìlú yẹn ò fi dá nìyẹn o. Ẹ ronú pìwàdà o. Gbogbo àwọn kan tẹ́ ń ṣe yẹn kò lè mú ìlọsíwájú dé bá inú ìlú o. Ẹ̀ ń bàlú jẹ́ ni, ẹ̀ túlù ṣe o. Bóyá tẹ́ ẹ̀ bá réyàn sòótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ̀ ń bàlú jẹ́ ni, ẹ̀ túlù ṣe. Àwa Yorùbá, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwa ni kẹ́ ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ wa o. Ṣe rí àwọn olóṣèlú yìí, Kò bámbám ni mo yó lọ́rọ̀ wọn o. Wọn ò mọ̀ bóyá ebi ń pa bàbá anybody. Bámbám ni mo yó ni, kò sí nǹkan tó kàn wọ́n. Ah, bàbá mi, ẹ ṣeun. Wọ́n ní ìyàwó Àṣàkẹ́, ṣé wọn kò arrest àwọn ajínigbé kọ̀ọ̀kan ni? Ah, Báyọ̀ Ọ̀nànúgà ó ní wọ́n lọ rescue wọn pẹ̀lú àwọn security agency wọn ni. Ẹjọ́ tí ẹ bá lọ rescue wọn pẹ̀lú security agency yín, àwọn ajínigbé dà? Ṣé kò yẹ kẹ́ ẹ lè mú wọn ni? Ó yẹ kẹ́ ẹ ti mọ bó ṣe ń lọ, bàbá wa. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé Nàìjíríà, politics ni wọ́n ń play fara ìlú pọ̀. Wọ́n lọ rescue wọn, security agency yín lọ rescue. Ó dà, ọwọ́ àwọn tẹ̀ ti rescue wọn dà? Bó tẹ̀ jẹ́ pé méjì mẹ́ta, ó yẹ kẹ́ lè rí wọn mú láìfò báyìí, kẹ́ ẹ wọ́ wọn dé Ìgbòho, ẹ wọ́ wọn wá sínú ìlú wípé àwọn tí wọ́n jí àwọn ọmọ gbé rèé o. Bí a ṣe ń combat wọn, bóyá lórí òfurufú ni, bóyá lórí ilẹ̀ lẹ́tí ọjọ́ ń ta fúnra yín. Ìbọn ba àwọn agbésùmọ̀mí bíi méjì o, àwọn la kó wá yìí o. Àwọn dà? Evidence dà? No evidence, we go explain tired. Òun ni wọ́n sọ fárá ìlú. No evidence, kò sí evidence, ṣùgbọ́n wọ́n ṣàṣọ wípé wọ́n ti rescue wọn pẹ̀lú security agency. Ṣùgbọ́n bá ti sọ yẹn báyìí, àwa báyìí kọ́ ṣáà ti fà àwọn ọmọ là, àbí kọ́ fà àwọn ọmọ sílẹ̀. Tẹ báyìí tí sọ yẹn báyìí, máa pé kí lẹ̀ fi àwọn ṣáà ti fà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, àní kọ́ tẹ̀ ṣáà fi wọ́n sílẹ̀ lẹ́yìn máa gbọ́. Ṣùgbọ́n for how long are we going to continue like this? For how long? Gbàwo la fẹ́ ṣe léyìí dà? Ẹ̀sán ransom ni, àbí lórí ọ̀fẹ́ ni wọ́n kó wọn lẹ̀? Àbí àwọn nǹkan mẹ́rin tí wọ́n tò kalẹ̀ lákọ̀ọ́kọ́ tí wọ́n náà wọ́n fẹ́ gbà, ṣé orí yẹn náà lẹ jòkó lé lórí, àbí orí àdéhùn yẹn náà lẹ́jọ́ tọwọ́ bọ̀? Ẹ jẹ́ ká mọ̀ o, olúkálukú mọ ibi tó fì sí o. Ẹ jẹ́ ká mọ ibi tí ará ìlú wa. Ẹ má gbé wa sórí àga tó lẹ́sẹ̀ o, ẹ má sọ ará ìlú sínú òkùnkùn o. Ṣé list mẹ́rin tí wọ́n kọ́ fi ń tán kọ́kọ́ síta lákọ̀ọ́kọ́, ṣóun lẹ fi lọ gbà wọ́n ọmọ sílẹ̀ ni, àbí ọ̀fẹ́ ló bá dé, àbí gẹ́gẹ́ bí nǹkan tí Báyọ̀ Ọ̀nànúgà sọ wípé security agency wọn ló lọ rescue wọn? Tí security agency bá lọ rescue wọn, ọwọ́ àwọn tẹ̀sí lọ rescue wọn dà? Ẹ lọ rescue wọn náà, àbẹ́ lọ san ransom, àbí ẹ̀yin gan lẹ kó wọn pamọ́ sínú Old Ọ̀yọ́ National Park? Torí fídíò tá a rí tí wọ́n ṣe jáde níbi tí wọ́n ti ń wa kùsà, wọ́n ní wọ́n bá rìn síwájú, wọ́n ń rìn lọ nínú Old Ọ̀yọ́ National Park. Bí wọ́n ṣe ń rìn lọ, wọ́n ní wọ́n rí abúlé kékeré kan ń bẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣe káràkátà ń bẹ̀. Ṣèyí Mákindé, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Àwọn olówó à ń bẹ̀ tó ti ń ṣòwò káràkátà nínú Old Ọ̀yọ́ National Park? Bá a ṣe rí nìyẹn lọ́sẹ̀ tó kọjá. Àwọn tó wọ ọbẹ̀ lọ, àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó wọ ọbẹ̀ lọ, wọ́n confirm ẹ̀ jáde with drone. Wọ́n ní àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ń live normal life tí àwọn ará ìlú náà ń live ni. So báwo làwọn yẹn ṣe débẹ̀? Àwọn ló kọ́lé sínú igbó fún wọn bẹ́ẹ̀? Ṣé inú igbó yẹn lẹ kó àwọn ọmọ wọ̀nyí lọ ní? Ìbéèrè ni o. Tẹ́ fi wá, tẹ́ fi dààmú ará ìlú tán, àbí ẹ̀jẹ̀ tí jọjọ tọwọ́ bọ̀wé Ṣèyí Mákindé àti ààrẹ Tinubu, bó lẹ́jọ́ sọ sí? Torí pé a rí pé lẹ́yìn ìgbà tí Ṣèyí Mákindé tó lóun òun declare, ọlọ́mọ ẹ̀kẹ́ yẹn declare ọ̀ràn tó lóun declare òun náà fẹ́ ṣe ààrẹ, lẹ́yìn ọjọ́ mélòó kan ni gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ṣé nítorí president presido tí Ṣèyí Mákindé náà fẹ́ jẹ, ṣé òun ló padà dá wàhálà lẹ̀? Ẹ jẹ́ á mọ̀ o. Ẹ má kó ará ìlú sí yọ́yọ́, ẹ má kó wa sínú òkùnkùn. Wọ́n ní láhàn mi báyìí ní bàtà ń ké lótú ìfẹ́. Ẹ máa là á dáadáa kó máa yí ará ìlú o, kó má di pé ọjọ́ kan akọ̀ṣe ní gbogbo ẹ̀ akọ̀ṣe òkùnkùn birimbirimbirim, ẹ bọ́dọ̀ ò ní ríra ẹ̀ mọ́. Bóyá ẹ ti ta gbogbo ará ìlú fún àwọn Fúlàní. Ẹ jẹ́ á mọ̀. Ọwọ́ bá àwọn kan lẹ́ni báyìí ní Ọ̀yọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jí àwọn ọmọ gbé. Ṣé mo wí pé rògbòdìyàn ṣẹlẹ̀ ní ìjẹta ní Ọ̀yọ́? Ọ̀kan lára àwọn àbókí onígòrò, àwọn Haúsá tí wọ́n fọwọ́ ńlalẹ̀ fọmọ Yorùbá ní Ọ̀yọ́ ní Ọjọ́, ọwọ́ bà lára wọn o, ọwọ́ bà lára wọn o. À ń sọ fún wa wípé tí ọwọ́ bá ti bà wọ́n, Yorùbá, ọjọ́ ọ̀la fẹ́ gbọ́n báyìí torí Ọlọ́run. Ọjọ́ ọ̀la fẹ́ làwa gan fẹ́ dìde, la fẹ́ gbára wa. Ọjọ́ ọ̀la fẹ́ jà fúnra wa gan, wípé tí ọwọ́ bá ti bà wọ́n, ẹ má máa ṣe fídíò. Bí.
Fídíò tá à ń ṣe yìí ò lè help wa o, kò lè help wa o, kò lè help situation tó wà ńlẹ̀ yìí o. Ẹ má jẹ́ ká ṣe fídíò mọ́. Ẹni tí ọwọ́ bá ti bà, ẹ ṣe kinní yẹn fún tààràtààrà. Ẹ jẹ́ kó mọ̀ wípé ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí ìhàn yín, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bẹ̀, ìhàn yín, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bẹ̀. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n kọ́ ọmọ lọ o. Àwọn ọmọ tí wọ́n kó lọ ni wọ́n ṣẹ̀ kó sílẹ̀ yìí o. Ṣùgbọ́n ẹ ti wá mú wọn, ẹ ti ń ṣe fídíò wọn, ẹ wọ́n ní wọ́n mú wọn lọ ságọ́ ọlọ́pàá. Àgọ́ what? Ṣé ó yẹ kẹ́ ẹ mú ẹni tẹ́ ẹ ní wọ́n ń yìnbọn fún yín ní Ìjẹ̀ta ńlẹ̀ ńlẹ̀ ń bí? Wọ́n ń yìnbọn fún ọmọ Yorùbá ní Ìbàdàn. So Ọlọ́run wá bá yín ṣe nìyẹn, ọwọ́ wá bá àwọn tó yìnbọn fún yín. Ẹ ti rí ìbọn yẹn gan lọ́wọ́ ẹ, wá mú, ẹ wá ní ẹ mú lọ sí àgọ́ ọlọ́pàá. Àgọ́ ibo? Elédùmarè á máa ṣàánú fún wa báyìí. Ẹ wo bí wọ́n ṣe mú wọn ni wọ́n mú wọn lọ. Wọn náà wọ́n ti bà wọ́n o. Àwọn agbé wọn dàgọ́ ọlọ́pàá, àwọn amú wọn dàgọ́ ọlọ́pàá. Ẹ̀yin vigilante wa, a ní tẹ́ ẹ bá ti mú wọn, kẹ́ ẹ ṣe kinní yẹn tààràtààrà fún wọn. Mi ìmọ̀ye ìgbà tá a fẹ́ sọ o. Fídíò yẹn ti bá rí, màá fi hàn wá nísìnyí. Àmọ́ ìgbà tá a fẹ́ sọ fáwọn èèyàn wa wípé ẹ yé ṣe fídíò wọn mọ́, ẹ yé ṣe fídíò wọn mọ́. Màá mú fídíò yẹn wá nísìnyí kẹ́ ẹ bá wa rí níbi tí wọ́n ti mú wọn. Ìyẹn ni àwọn tí wọ́n ń kógun tì wọ́n ní Ọjọ́. Ṣèyí Mákindé ó fún wọn ní 7 days. Àmọ̀gbà tí 7 days máa wá pé báyìí tí wọ́n fi kẹ́rù wọn lọ o, ní orí òkè tí wọ́n ní wọ́n pàgọ́ sí ní Ọ̀yọ́. Ẹ káàbọ̀ lórí TikTok o, bàbá mi lórí YouTube, akíwá, ẹ káàbọ̀ bá wa rólé Oòduà. Ìyá wa Bámidélé Ọlájíire, ẹ káàbọ̀ lórí Facebook. Gbogbo ẹ tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa kọ congratulation, congratulation o, a kú oríire o, a kú oríire ni pé wọ́n ṣàtẹ̀ fi wọ́n sílẹ̀. Àbí ṣé kò tó oríire ni? Bàbá mi àròlé, gbogbo wa pátápátá tẹ wà bí, ṣé kò tó oríire ni? Àkákíra wa kú oríire ni wípé a dúpẹ́. Àwọn tí wọ́n mú, wọ́n padà gba ìtúsílẹ̀, wọ́n padà fi wọ́n sílẹ̀. Mi rí fídíò yìí o, fídíò àwọn tí wọ́n mú ní Ọjọ́. Ọjọ́ ni wọ́n ti mú arákùnrin yẹn, kí n fi lè hàn wá, kí àwa ọmọ Yorùbá ká fi lè mọ nǹkan tó wà nílẹ̀ fún wa. A ní ìdí gbogbo àwọn fídíò tá à ń ṣe wọ̀nyí, torí àwọn people wọ̀nyí, wọn ò fẹ́ wa fún rere. Kò wá yẹ káwa náà wá mú wọn, ká máa fi ọwọ́ yẹpẹrẹ máa mú wọn, ká máa fọwọ́ ra wọn lórí. Ẹni tẹ́ ẹ rí tó pààyàn, ẹ̀yin wá mú, ẹ wá ń ṣe fídíò, a ti mú un, Ọlọ́run mú lénìí, á mú lọ àgọ́ ọlọ́pàá, á mú lọ kinní kan. Yorùbá, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn èèyàn burúkú yìí o. Àsìkò ti tó láti gbára wa o. Àwa la máa gbára wa o, àwa fúnra wa la máa dìde o. Òun la fi pariwo lórí ọ̀rọ̀ tààrọ̀ àwọn ọmọ tó ṣẹ̀ fi sílẹ̀ yìí wípé tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ má máa wò wípé ẹni báyìí ló ṣẹlẹ̀ sí. Nǹkan tó bá ti bá ojú, ó bá imú. Nǹkan tó bá ti bá ojú, ó bá imú. Gbogbo wa lójú ọkàn. Ẹ má máa wò wípé ṣebí ìjọba ìbílẹ̀ Oríire ló ti mú wọn, kí ló wá kan àwa tá wà ní ojú òre? Kí ló kan àwa tá wà lẹ́kìtì? Gbogbo wa ló jọ kàn, gbogbo wa ló jọ kàn, torí àwọn people wọ̀nyí, wọ́n fẹ́ wá gba ilẹ̀ ní. Agenda wọn ni, agenda àwọn Fúlàní ni láti gba ilẹ̀. Àwa tí a dẹ̀ wá ní ilẹ̀, ṣó wá yẹ ká kọ́wọ́ gbéra, ká máa wá wò, ká wá mú wọn, ká wá máa wá ṣe content, asọ̀rọ̀ wa di content creator? Content ni ká máa wá ṣe content wípé a ti mú wọn o, wọ́n gbà lénìí, á gbé wọn làgọ́ ọlọ́pàá. Ó dáa, ẹ gbé wọn lọ lénìí, ẹ gbé wọn lọ lọ́la. Gbogbo àwọn tó ti mú lọ láti ọjọ́ yìí, èwo nínú wọn lẹ rí pé wọ́n ti ṣe ìdájọ́ fún? Èwo nínú wọn lẹ rí pé wọ́n fi ọwọ́ òfin gidi mú wípé yes, ó fojú ba ilé ẹjọ́, wọ́n dájọ́ fún? Èwo ni? Kò sí. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́dẹ, nǹkan tó lè yẹ kí ìjọba gbé ètò ààbò ńlẹ̀ nìyẹn, àbí? Musa Christopher, òun náà dẹ̀ sọ, ó ní àwọn ológun, ẹni ológun tó bá ti rí agbésùmọ̀mí tó wá lọ ń sọ wípé òun dúró de ọ́dà, ó lọ àwọn máa ṣe, àwọn á ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, àwọn á treat ẹ̀ bíi bandit náà ni.
Mínísítà fún ètò ààbò Nàìjíríà kọ́ ni Musa? Ìgbà tóun ti lè sọ irú ọ̀rọ̀ yẹn, kí ló ti wá kù? Òun gan ti sọ fún àwọn ológun wípé ní agbésùnmọ̀mí tí ẹ bá mú, ẹ má sọ wípé ẹ fẹ́ dúró di order, because wọ́n train yín ni láti pa yín wọn. Ìdí tẹ́ fi jẹ́ training nìyẹn. Ọ̀tá yín dẹ̀ ni wọ́n, ọ̀tá ni wọ́n jẹ́ sí yín. Agbésùmọ̀mí bẹ́ẹ̀ pa, ó máa pa yín. Kí lẹ wá ń dúró de order fún? Order láti bo? Ó ní ológun tó bá sọ wípé òun dúró de order, táwọn bá ríru ológun bẹ́ẹ̀, àwọn á fọ́ àwọn á ṣe òun gan yẹn gangan bó ṣe yẹ kó ṣe agbésùmọ̀mí tó ò ṣe yẹn, àwọn á wá ṣe bẹ́ẹ̀. So níwọ̀n ìgbà tí ọ̀gá ológun kan ti lè sọ irú ọ̀rọ̀ yẹn, ṣe ti wá rí wípé àwọn ọlọ́dẹ wa náà, ó yẹ kí àwọn náà lè mú yẹn gbọ́ bí ológun ṣe sọ yẹn. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí í ṣe fídíò, á jẹ́ pé ẹ̀ ń fún wọn láyé jẹ nìyẹn. Ẹ túbọ̀ jẹ́ kí àwọn ọ̀gá wọn, àwọn agbódegbà wọn, olùrànlọ́wọ́ tó ń ṣe olùrànlọ́wọ́ fún wọn, kí wọ́n fi mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ yín. Wọ́n tẹ́ ẹ bá ṣe fídíò, wọn ò ní mọ̀ bóyá ẹ mẹ́nì kankan. Fídíò tẹ́ ẹ ṣe yẹn lẹ fi pe àkíyèsí wọn sí wípé à ní ayédè ọ̀pá o, wọ́n mú Fúlàní mẹ́ta àbí mẹ́rin o. Fídíò tẹ́ ẹ ṣe yẹn lẹ fi jẹ́ kó mọ iye Fúlàní tẹ́ ẹ mú, lẹ fi jẹ́ kó mọ̀ wípé ẹ mú Fúlàní, lẹ fi jẹ́ kó mọ̀ wípé ẹ mú agbésùmọ̀mí àbí ọ̀daràn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe fídíò, àwọn tí wọ́n jẹ́ agbódegbà wọn, intelligence wọn, tí wọ́n ń finance wọn, wọn ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ yín. Ṣe rí pé àwa fúnra wa la ti ń jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ wípé àlọ́dọ̀ wa ò á mú wọn. But without video, tẹ́ ẹ̀ bá ṣe fídíò, wọn ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ yín o. Wọn ò ní mọ̀ bóyá ẹ tẹ̀ ní security àbí ẹ tẹ̀ mú àwọn kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè lọ máa ṣe fídíò, wọ́n ti fi mọ̀ wípé ẹ̀yin náà tẹ̀ ti ní security. So àwọn security náà tẹ̀ ti ń ṣe iṣẹ́. So ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, jẹ́ káwa náà ká re-strategize. Bẹ́ẹ̀ ni, káwa náà gbogbo àwọn nǹkan bí a bá ń ṣe tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tá à ń kó síta, kò sẹ́nìkan tẹ́ fẹ́ fi hàn o. Ará ìlú ọ̀kan ò béèrè fídíò lọ́wọ́ yín. Èyí tó kan ará ìlú ni kólúkálukú róko lọ, kó rọ́jà lọ, kó ródò lọ, kọ́mọ iléèwé lè lọ sí iléèwé láyọ̀ àtàlàáfíà. Nǹkan tó kọ́
Jẹ́ wo mọ́ yẹn.
Bà ní.
Jẹ́ wo mọ́ yẹn. Kẹ́lá bá lọ́wọ́ bá ní tìrẹ o. Filẹ̀ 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 filẹ̀. Nǹkan tá a bá lọ́wọ́ bá ní tìrẹ o. Gbé síwájú ẹ̀, gbé síwájú ẹ̀, gbé fún, gbé fún, gbé fún, gbé fún. Orí ẹ̀ gbàdá ní, gbàdá ní. Òun fẹ́ pàjá ẹ̀. Nǹkan tá a bá lọ́wọ́ wọn rèé o lọ́jọ́. Ara àwọn tó pa wá níjà tara ilé o. Ara àwọn tó pa wá rèé o. Ara àwọn tó pa wá rèé o. Ibo ló ti rí bọn o? Ibo ló ti rí bọn o? Ibo ló ti rí bọn? Ò ní sóríire. Ara àwọn tó pa wá rèé o. Ara àwọn tó pa wá rèé.
Ṣé ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn bẹ́ẹ̀ yẹn? Ṣé ibi tí wọ́n ti rí ìbọn lẹ fẹ́ mọ̀ ni, àbí kẹ́ ẹ gba ìbọn ọwọ́ ẹ̀? Ṣé ẹni tẹ́ ẹ ló pa yín, ẹ wá sọ wípé ibo ló ti rí ìbọn? Tó ọwọ́ ta lẹ ti ń béèrè yẹn? No, ẹ̀yin ènìyàn wa, ṣé rí i pé gbogbo àwọn nǹkan míì wà tó yẹ pé ó kù sí wa lọ́wọ́ o? Yorùbá, bóyá àti mọ nǹkan táwọn pípù wọ̀nyí, ẹ tí mọ ẹ̀yà tó ń pè ní ẹ̀yà Fúlàní, bóyá àti mọ nǹkan tí àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n ní fún wa lórí ilẹ̀ wa. So bóyá àti mọ àjẹ́ńdà wọn, ẹ tí mọ nǹkan tí wọ́n kó sọ́wọ́ wá ká wa mọ́, tẹ́ ẹ fi lè máa béèrè wípé níbo ló ti rí ìbọn. Ṣé ibi tó ti rí ìbọn lẹ́sẹ̀, ìbọn tó ti fi pààyàn, so ibi tó ti rí lẹ́sẹ̀ fẹ́ béèrè, àbí pé Ọlọ́run tẹ̀ fún yín mú yẹn kọ́kọ́ gba ìbọn ọwọ́ ẹ̀? Bẹ́ẹ̀ ṣe ti rí yẹn, ẹ nílò kẹ́ ẹ tan kámẹ́rà sójú ẹ̀. Kámẹ́rà tẹ́ ẹ tàn yìí kò wúlò, ẹ nídìí ẹ̀. Ẹ ṣe wàá ń béèrè ibi tó ti rí ìbọn. Òun ló pa wá níjẹta o, òun ló pa wá níjẹta, ó pààyàn níjẹta, ẹ wá rí mú.
Ẹ ti wá nàgó ẹ̀ tó àwọn lẹ wá ń ṣe lẹ ń broadcast ẹ̀ fún báyìí. Bẹ́ẹ̀ ṣe wá ṣe fídíò yẹn, ó ti jí ẹni tó pa ní ìjẹta. Ìbéèrè ni o, ṣé tó bá jẹ́ ní òkè ọya, ṣé irú ẹni tẹ́ ẹ̀ mú lọ yẹn, wọ́n á ṣe máa mú lọ nìyẹn? Wọ́n á ti lẹ̀ lóko. Òkè ọya ni wọ́n ní wọ́n ti rí ẹni tó pa èèyàn wọn, wọ́n á máa wá fọwọ́ tì í lọ bẹ́ẹ̀ yẹn. Òun gan á ti sọdá. Ṣùgbọ́n ṣé ẹ ti wá rí àwa ní ilẹ̀ Yorùbá, òun ló fi jẹ́ wípé ẹ̀yà wa ó yàtọ̀. A máa ń sọ ẹ akóyànmọ́ra, Yorùbá tutù, ẹ Yorùbá kì í tètè ń bínú. Ṣe rí wípé a ti fi dá wàhálà lẹ̀ síra wa lọ́rùn báyìí? Yorùbá kì í tètè ń bínú. Wọ́n dẹ̀ ń pa wá ní méjì, wọ́n ń pa wá ní mẹ́ta, wọ́n ń pa wá ní mẹ́rin. Ẹ ti wá rẹ́ni tó pààyàn, ẹ dẹ̀ confirm ẹ̀ fúnra yín, ẹ wá mú un rìn gbòòrò kiri, ẹ wá ń jó, ẹ ń jó ń tẹ̀lé. Tó bá jẹ́ pé lọ́dọ̀ wọn lókè ọ̀ya, mo ní ṣé bẹ́ẹ̀ ṣe dìímú yìí, bó ṣe máa máa rìn lálàáfíà lọ nìyẹn. Deborah gan tó pa wọ́n ní nǹkan kan gan, ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún ẹ, ẹ ti mọ nǹkan tí wọ́n á ti ṣe fún, a nílò láti ti sọ. Kò ní fara eré lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á dúró dọ́là náà, wọ́n mú lọ àgọ́ ọlọ́pàá. Àgọ́ ọlọ́pàá ti bo ni wọ́n fẹ́ mú lọ tó bá yẹ pé lókè ọ̀yà? Ṣùgbọ́n tọ́wọ́ bá ti wá bá wọn ní ọ̀dọ̀ tiwa, àwa làá máa wá pọ́n wọn lé, àwa máa wá pọ́n wọn lé. Ẹ wá sọ wọ́n di celebrity, máa gbé kámẹ́rà sí wọn lójú. Yorùbá, níbi tá a bá dé, ẹ jẹ́ ká jí lójú oorun wa, ẹ jẹ́ ká jí lójú oorun wa wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwa fúnra wa a nílò láti ṣiṣẹ́ fúnra wa níbi tá a bá dé. Bá bàwá àbí Bàlá Buwala ó sọ̀rọ̀, ó ní ṣé wọ́n expect ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wọnú igbó lọ bá àwọn agbésùmọ̀mí? Ẹ ṣé ó parọ́ ni? Ṣé ó parọ́ ni? No, ṣé ààrẹ Tinubu ní kó kó aṣọ? Ẹbí bàbá Adébóyè náà sọ, wọ́n ní ṣe fẹ́ kí ààrẹ Tinubu kó kó sí kakí kó lọ sínú igbó lọ bá àwọn agbésùmọ̀mí ni? Ìyẹn túmọ̀ sí wípé àwọn ará ìlú ló kù sí lọ́wọ́. Wọ́n ní ṣé ààrẹ Tinubu lè fẹ́ kó wọ kakí kó lọ bá àwọn agbésùmọ̀mí ni? Ṣé ẹnìyẹn parọ́ ni? Ṣé wọ́n parọ́? Ẹ lè expect ààrẹ Tinubu kó kúrò lọ́fíìsì ẹ̀, kó káṣọ ogun sọ́rùn, kó wá lọ bá agbésùmọ̀mí. Níwọ̀n ìgbà tá a ti ní ẹlẹ́ṣọ́ ààbò fúnra wa, tí vigilante ti wà, tá a ti ní oríṣiríṣi ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ Yorùbá, ó ti kù sí wa lọ́wọ́ nìyẹn. Àwa ni kí a wá mọ bí a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilẹ̀ wa. Àwa ni kí a wá mọ bí a ṣe fẹ́ ṣe é tí ètò ààbò àbí tí àlàáfíà fi dé bá wa. Ká lo ọgbọ́n, ká lo ọpọlọ wa, ká lo làákàyè wa, ká fọgbọ́n sí i wípé anywhere tí wọ́n bá ní wọ́n ti mú wọn, ẹ àsìkò yẹn, off camera, off your camera. Kì í ṣe nǹkan tẹ́ wàá máa wá gbé wá sórí ayélujára, tàbí ẹ wàá mú wọn, ìgbà tẹ́ wá tan kámẹ́rà yẹn lẹ́wàá máa wá nà wọ́n, lẹ́wàá wá ṣe kinní kan fún wọn. No, behind the scene ni, behind the camera ni. Tá a bá fẹ́ ká ní ìsinmi nílẹ̀ wa ni o. Àmọ̀ràn tá a ní fún ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò nìyẹn. Má sọ pé ọmọ kékeré ló ń sọ̀rọ̀, ọmọ kékeré làṣàkẹ́ o. Bó ṣe yé wa sí la ṣe sọ yẹn o. Buwala jáde, ó sọ̀rọ̀, oníṣẹ́ ààrẹ Tinubu, ṣé àwọn ni kó wọnú igbó lọ ni? Ṣé ó parọ́ ni? Ó dáa. Bá Ayọ̀ Núgà, òun náà ti sọ̀rọ̀ lẹ́ni. Báyọ̀ Ọ̀nànúgà, wọ́n ní security agency wọn ló gbà wọ́n sílẹ̀. Ẹ ṣé ká sọ wípé irọ́ ni? Wọ́n ṣáà ti bá wa gbà wọ́n sílẹ̀ báyìí, àdúpẹ́. Congratulation, congratulation o. Ẹ̀yin ènìyàn, ẹ bá wa dúpẹ́ o. Ààrẹ Tinubu ti padà ṣe bẹ́bẹ́ o. Àbí ṣé wọn ò ṣe bẹ́bẹ́ ni? Ààrẹ Tinubu, wọ́n ti ṣe 10, wọ́n ti ṣe 9 o. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Wọ́n ti bá wa gba àwọn ọmọ sílẹ̀ o. Olúwa ṣe, Olúwa ṣe o. Lẹ́yìn 50 ọjọ́ ó lé 5, Olúwa ṣeun o. 50 ọjọ́ ó lé 5, after 55 days. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọmọ òní bá gbèsè ẹ lẹ̀. Ṣùgbọ́n ṣó yẹ kó le tó eléyìí? Ṣó tiẹ̀ yẹ kó kó àwọn ọmọ lọ? Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ilẹ̀ yín, àti gómìnà àti rẹ́ẹ̀pù, gbogbo ẹ̀yin senator lọ́yọ̀ọ́, ẹ̀yin dà? Ẹ súnmọ́ bí ọ̀rọ̀ kàn yín o.
Níbo lẹ wà láti yọjọ́ tó ti kó àwọn ọmọ lọ? Ò àbẹ́yìn lẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀? Wọ́n á ní wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀, underground work. Kò sí nǹkan tá à ní gbọ́, kò sí nǹkan tá à ní gbọ́. Àwọn ló ń ṣe abẹ́lẹ̀, àwọn oníṣẹ́ abẹ́lẹ̀ nìyẹn, underground work. Iṣẹ́ ń lọ, ẹ máa gbọ́, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Iṣẹ́ yín tó ń lọ lábẹ́lẹ̀ òun làwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣẹ̀ gbà sílẹ̀ yìí after 55 days. Àwọn ọmọ ọlọ́mọ, ọmọ kò lè yàn, àwọn ọmọ tí wọn ò tẹ èrò oúnjẹ jẹ, àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣẹ̀ṣẹ̀ kankan, tó ń ṣẹ́ni kankan, àwọn ni wọ́n ṣẹ̀ fi sílẹ̀ o lẹ́ni ọjọ́ 10 oṣù keje 2026. Date yẹn tẹ̀ ó lọ dáadáa, àbí ó lápẹẹrẹ. Freedom at last, victory, victory, àbí wọ́n padà ní ìṣẹ́gun, wọ́n padà gba ìtúsílẹ̀ o. Ṣé Ṣèyí Mákindé la fẹ́ kí báyìí ni àbí ààrẹ Tinubu? Àwọn olóògbà wọn sílẹ̀. Ọ̀nànúgà, ó yẹ kó lè bá wa kọ́ sí, kì í ṣe security agency nìkan. Wọ́n ní àwọn security agency wọn ló gbà wọ́n sílẹ̀. Ẹ́ ká ṣáà máa dúpẹ́. Bàbá mi, ẹ ṣeun. Wọ́n ní ká ṣáà dúpẹ́ wípé wọ́n ti fi wọ́n sílẹ̀. Àwọn tí wọ́n jí wọn gbé, àwọn dà? A béèrè ní o, a ní ká béèrè ní o. Bẹ́ẹ̀ ṣe ní security agency ló gbà wọ́n sílẹ̀ yẹn, at least security agency corporation, bóyá àti air force àbí àtológun, ó dáa. Ìgbà tí wọ́n dé orí pápá tí wọ́n jọ ń ta fúnra wọn àti àwọn àtàgbésùnmọ̀mí kí wọ́n tó lè rí àwọn ọmọ wọ̀nyí gbà, àwọn ẹlẹ́gìrì dà? Àwọn agbésùnmọ̀mí tí wọ́n gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ wọn dà? Where are they? Bó tẹ̀ ju méjì àbí mẹ́ta, at least ó yẹ kẹ́ ẹ lè mú, bóyá láti òfurufú lẹ ti dà sílẹ̀ fún wọn ni àbí tẹ combat ara láti ilẹ̀, ó yẹ ká lè rí bí méjì àbí mẹ́ta nínú àwọn agbésùnmọ̀mí yẹn to confirm it wípé yes, ẹ ta tán sí wọn lọ́rùn, security agency ló rescue wọn. Àbí ẹ̀yin fúnra yín lẹ kó àwọn ọlọ́mọ lọ pamọ́ sínú Old Ọ̀yọ́ National Park? Which one na dey? Èwo ló ṣẹlẹ̀ ń bẹ̀? Àbí aṣáàrí fídíò tí wọ́n ní ilé pọ̀ jáde sínú ibẹ̀ oríṣiríṣi, àrí company tí wọ́n lọ kó àwọn Mexico tí wọ́n ṣí ilé iṣẹ́ oríṣiríṣi sínú ibẹ̀ yẹn tí wọ́n dẹ̀ operate, tara ìlú ò tẹ̀ mọ̀. NDC ò mọ̀ pé wọ́n tẹ̀ wá ń bẹ̀, EFCC gan ò mọ̀ wípé adúrú ilé iṣẹ́ tí wọ́n ti ń po egbòogi olóró wà nínú Old Ọ̀yọ́ National Park. Báwo ni governor ṣe ní mọ̀ wípé Chinese wa kùsà ń bẹ̀ yẹn? Báwo ni governor ṣe ní mọ̀ wípé wọ́n ń pọtí àbí wọ́n ń pọ oògùn olóró tà ń bẹ̀? Ah, ó lọ fà. Bàbá mi, adúpẹ́ o, congratulation o, a kú oríire o, a máa kú oríire o, ẹ ṣeun o. Abara títí gidi o, ọkọ̀ mi ṣe ń wálẹ̀ ni. Eh? Àbí? Ah. Wow! Ìmọ̀tẹ́ ọkọ̀ bá mi, ìmọ̀tẹ́ ọkọ̀ wọn. Ẹ̀ẹ́dẹ̀ send díẹ̀ sáṣà kẹ̀kẹ́ mi náà sáré ṣe sọ́nà fún kí n fi ṣe congratulation. Àmín. Àmín o. Àmín o.
Àwọn wọn jẹ́ bá gbọ́, Ọlọ́run á tú ẹbí wọn, á tú wọn nínú.
Ah.
Ọlọ́run á tú wọn nínú.
Àmín o.
Then àwọn ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀, àwọn ọmọ tó ń kú dé tó ń, àwọn ọmọ tó ń rescue, wọn tún ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o.
Àmín o. Àmín o.
Gbogbo ìlà lọ́lọ́run máa dé ládé.
Àmín.
Ẹ̀mùtòrí tá a bá ní ká máa ṣàdúrà, Ọlọ́run má jẹ́ ká ṣe pé torí tàdúrà bá lọ pọ̀ jù.
Ah.
Ọlọ́run má jẹ́ kó yí sí nǹkan mi, torí bí inú wa ṣe dùn tó, tá a bá ní ká fi máa ṣàdúrà níyè ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́.
Òun náà ń pè ní inú mi dùn wípé mo rọ́jọ́ òní.
Our amiable president, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn security tó ṣiṣẹ́ takuntakun láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Tí wọ́n jẹ́ ká fojú sunkún àwọn ọmọ yẹn, torí àwọn ògo ọ̀la wa nìyẹn. A máa dúpẹ́ o, àdúpẹ́ aláyọ̀ ayọ̀ lógo, ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Eléyìí tó dẹ̀ kù lẹ́yìn, Ọlọ́run kó túbọ̀ bá a ṣe o. So eléyìí tó wá, eléyìí tó túbọ̀ wá ṣe pàtàkì nínú ẹ̀, Ọlọ́run kó gba ògo ilẹ̀ Yorùbá wa, Ọlọ́run kó gbà fún wa o.
Àmín, àmín.
Ká má bá àwọn Fúlàní ẹ̀, ká má bá àwọn tó pọ̀ mọ́. Ó ti rí bẹ́ẹ̀, kó yí padà o. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ké hallelujah.
Ọ̀la ọ̀la kò tí lé, kò tí yá o, kò tí yá o. Ọ̀làláwùláwà lákùúwàtà ìlà bìláyà àlẹ́ àti ọlá ọlá Ọ̀rúnmìlà bára àgbọ̀nmìrì Ifá kàlíbíyà ọ̀pẹ̀lẹ̀ ń ké òsánà àgbọ̀nmìrì kó ògo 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 tó dá la máa ké lórí àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbà yìí o.
Àmín o.
Ọlá ògùn yọ̀yọ̀ yọ̀yọ̀ mọ́ ayọ̀ tó máa bá wọn kalẹ̀ lógo àwọn ọmọ tó gbà jáde, wọn ò dẹ̀ ní rí ìbànújẹ́ mọ́ láyé wọn.
Àmín, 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 àmín.
Bí yẹ kán fi rí ìbànújẹ́, òun náà ni wọ́n ti rí nínú igbó yẹn. Tí ìbànújẹ́ ò tún jẹ́ ti gbogbo wọn mọ́, gbogbo àwọn tó gbà lẹ̀ yẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bó dẹ̀ ṣe máa rí nínú tó ìtọ́ níbalẹ̀ kó padà sẹ́nu mọ́ tó ń tolúwo tó ń tẹ́jú gbọ̀nà kó ṣe máa jẹ́ nìyẹn.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi. Ẹ̀yin ènìyàn, ẹ bá wa pè wọlé. Ó yá, ó yá, ó yá o, àti ṣojú òpó lẹ̀ o. Congratulations, congratulations, congratulations. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ o. Wọ́n ti bá wa gbà wọn ọmọ sílẹ̀ o. Ọmọ olódó idẹ, ọmọ olódó idẹ ti gba àwọn ọmọ tí wọ́n jí gbé lọ́yọ̀ọ́ sílẹ̀ o. Bàbá Jàgàbáànì, bàbá yín ti gbà wọ́n sílẹ̀ o, wọ́n ti gbà wọ́n sílẹ̀ o. Ṣèyí Mákindé, ṣé o ti wá padà pé bàbá? Torí à gbọ́ wípé bàbá ò pè é, ìwọ náà ò pé bàbá. Ṣé ẹ ti padà péra yín? Ṣé ọ̀rọ̀ yín ti padà yéra yín? Ṣé ẹlẹ́gbẹ́ ti mọ́ra ẹlẹ́gbẹ́? Ṣé ẹ ti padà parí aáwọ̀ tó wà láàrin yín? Ẹ ṣáà má fara ìlú play political ìmọ̀ fi ọmọ ọlọ́mọ play political o. Àwọn ọmọ wọ̀nyí o, oorun tí wọ́n kọ́kọ́ sùn lálẹ́ yìí, agbára Ọlọ́run, ẹ̀ ti ní rí ìdààmú mọ́, ẹ̀ ní rí ìṣòro mọ́ o. Ẹ̀yin ọmọ wọ̀nyí o, kò rọrùn o, kò dẹrùn o. A ò ní bọ́ sọ́wọ́ tọmọtọmọ tẹbí tará wa o. Lágbára Ọlọ́run, ọwọ́ alágbèédá à ní bọ́ sí o, a ò ní bọ́ sọ́wọ́ o. Láti ẹyọ ọjọ́ yìí, wọ́n ṣẹ̀ wá fi wọ́n sílẹ̀. 50 days, 55 days. Yé, etí wo ló ti ń gbọ́? Kí ni ká ti pè yìí sí? Wọ́n ní kí ni ká ti pè yìí sí o? Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété, kí ni a ti pè yìí sí o? Èkìtì kété. Ah, comment ńlá ni bàbá wa kọ síta yìí o. Ó bojú gbogbo ètò tá à ń ṣe ni o. Ó dáa, á padà máa gbé comment yín yẹn wá, ó pọ̀ gan ni. Bàbá wa Prince Adéògo, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò wa. Congratulations, congratulations. Abducted Oríire school children àti tíṣà, wọ́n ti free wọn o. Wọ́n ti gba ìtúsílẹ̀ o. Wọ́n ti padà gba ìtúsílẹ̀ o. Last, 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 at last, at last, at last o. Hey, Elédùmarè ṣeun o, Olúwa máa ṣeun. Èmi gan máa sun oorun ọ̀tọ̀ lálẹ́ yìí, oorun yẹn máa dá yàtọ̀. Bá ti rò báyìí pé ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kéékèèké, obìnrin, ìyá oníyàá, ọkàn onítọ̀hún o. Kò sẹ́ni tó máa àfẹ́ tó bá jẹ́ ìkà ènìyàn lásọ wípé òun á ronú lọ kan ibi táwọn ọmọ wọ̀nyẹn wà, ọkàn ẹ̀ ò ní fò sókè wípé bàbá mi Ọláwálé, ẹ ṣeun gan ni. Àìṣètò níbí lánàá àbí ìjẹta ni wípé a ò gbọdọ̀ mọ́kàn kúrò ń bẹ̀ o, a gbọ́dọ̀ máa tẹ̀ mẹ́nu. #BringBackOurChildren. Wọ́n ní I'm the happiest person today. Irọ́ ni o, èmi ni o. Bàbá mi Ọláwálé, ìgbà pẹ́yìn ni, èmi ni o. Ọjọ́ tí wọ́n sọ pé wọ́n nà wọ́n, ẹkún tí mo sun ló ń lọ yẹn, tí wọ́n da fọ́tò wọn síta pé wọ́n ti na ayé wọn bàjẹ́. Fídíò yẹn wà lórí, ó wà lórí Facebook, ó wà lórí YouTube. Wọ́n nà wọ́n ni wọ́n rí báyìí. Ṣé àwọn ọmọ ni wọ́n nà tára wọn rí báyìí? Wàhálà ti dé, wàhálà dé. Ah, Aṣáàdúpẹ́. Wọ́n ní irọ́ ń parọ́ fún irọ́ ní Ṣèyí Mákindé o, àtòwọ́ àtàrẹ Tinubu. Wọ́n ní security agency ló operate wọn ló. Aṣáàdúpẹ́, security agency wọn náà ló rescue wọn o. Ẹgbọ́n o, kéré o. Security agency, Nigeria military and police and gbogbo Àmọ̀tẹ́kùn, gbogbo wọn lápapọ̀, security agency, wọ́n ní gbogbo wọn ni wọ́n sọwọ́pọ̀ tí wọ́n lọ gbà wọ́n o. Ẹgbọ́n, ṣé bẹ́ẹ̀ lórí? Una no pay ransom na lie. Lórí irọ́, ẹ sọ ransom bíi ti báwo? Ìjọba Nàìjíríà pẹ̀lú irọ́, five and six ni wọ́n. Ẹ ní ẹ san ransom jẹ́ ẹ san ransom. Èwo ni pé ẹ our security agency rescue them? Dey play. Ta lẹ fẹ́ máa mú lọ́gọ̀ọ́? Ta lẹ fẹ́ máa gbé mọ́ra? Bèbí ti ṣẹ́jú, everybody ti mọ owó eyín, wọ́n ti mọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ọmọ nǹkan tẹ́ ẹ̀ ń dánwò lára àwọn ọmọ ọlọ́mọ. Ọlọ́run tẹ́ lọ kó wọn sí, tẹ́ ẹ̀ sọ wípé tẹ́ fi wọ́n máa play political. Ẹ sọ wípé presidential bí presidential declaration tí Ṣèyí Mákindé ṣe, òun ló dá wọ́ọ̀wù sílẹ̀, òun ló dá wàhálà sílẹ̀. Bóyá wọ́n ti sọ fún pé kó jáde kó declare rẹ̀ pé má ò àtẹ̀mọ́lé tó wá ṣẹlẹ̀ láàrin wọn báyìí. Wọ́n ti fi ṣòkú òru, wọ́n ti dá ọwọ́ bò ó. Wọ́n ṣáà ní ká ṣáà máa sọ wípé wọ́n ṣáà ti fi wọ́n sílẹ̀ o. Nǹkan tára ìlú ṣàfẹ́ gbọ́ nìyẹn. Èyí tó túbọ̀ kù lábẹ́ aṣọ yẹn, wọ́n ní kò kan ará ìlú. Ẹjọ́ ẹ ṣáà máa broadcast ẹ̀ wípé wọ́n ti fi wọ́n sílẹ̀ o, adúpẹ́ o, victory, victory, victory at last o. Wọ́n ti padà fi wọ́n sílẹ̀, adúpẹ́ o, Elédùmarè ṣeun o. Bàbá mi Adékúnlé Adélékè, wọ́n ní Olúwa ṣeun o, Olúwa ṣe. Ìwọ lẹ́wàá mẹ́, ẹ máa bá wa kọ́. Ẹni tí wọ́n pè inú yín dùn pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, pé ọlọ́mọ padà rí ọmọ ẹ̀. Ah, ọmọ yẹn ó bú sẹ́kún ni pé ìyá mi láti ọjọ́ yìí fojú bà yín, pé ọlọ́mọ padà rí ọmọ ẹ̀. Ẹ máa bá wa kọ congratulation, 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 Olúwa ṣeun. Ẹ káàbọ̀ sórí ètò wa, ìyá mi.
Ṣé o wà lórí náà?
Orí ètò ni mo wà o. Wọ́n ti fi àwọn ọmọ sílẹ̀ o.
Ṣé wọ́n ti release àwọn ọmọ tó ti ṣú ọ̀? Ṣé kìí ṣe fake news?
Ah, rárá, ó yẹ kẹ́, ìyá mi, ó yẹ kẹ́ lè mọ orí ìkànnì mi, ó yẹ kẹ́ lè mọ̀ pé a kì í gbé òfégè. Wọ́n ti fi wọ́n sílẹ̀.
Ṣèyí Mákindé, ìkà pátápátá yìí, òun ọ̀run ni o. Ìkà pátápátá ni. Ó lọ jẹ́ káwọn ọmọ pé wá.
Ọ àtẹ̀tí wàá ka nọ́mbà wọ́n ṣáà ní wọ́n fi wọ́n sílẹ̀. A ṣáà rí wọn nínú fídíò àti fọ́tò la rí, àtẹ̀tí ìráyè kà wọ́n.
Ọlọ́run ṣàjẹ́ kan pé wá.
Àwọn ilé tá à ń wò yìí, wọ́n á pè àbí?
Àmì o.
Wọ́n á pè àbí? Ẹ̀yin ènìyàn wa, ṣẹ́lẹ̀ bá wa kà wọ́n? Èmi ò tẹ́ ẹ kà wọ́n, a ṣáà rí fídíò. Ìyá olùkọ́ principal yẹn, wọn ò sọ̀rọ̀ ju pé wọ́n ṣáà wọ́n appreciate, wọ́n dúpẹ́ pé wọ́n ṣe nǹkan tó ń sọ nìyẹn.
Olúwa ṣeun. Ṣé yẹn sọ̀rọ̀ jáde?
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun, á kú oríire.
Olúwa ṣeun.
Dúrómù ní.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.